Hollywood, ojú ló máa ṣe, yẹ́wò, Skibo. Ẹjọ́ ló kí ló kè wúrà. Wàá gba DJ, DJ, play, play, play. Skibo.
DJ, play orin yẹn padà, play orin yẹn padà. Ó sọ pé ṣé l'Ékòó yìí? Ṣé ní Nàìjíríà? Níbo? Bí aláìsàn ní wọn. Ládùúgbò títí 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 ó wà lọ́wọ́ ó wà lọ́wọ́ sọ́ṣẹ́ bẹ́ẹ̀ tó máa lọ ṣẹlẹ̀. Ọmọ ènìyàn ṣe ní Nàìjíríà. Yóò never ever. For this Lagos. Ṣe for this Lagos. Never ever. Ọmọ bá wà ní gbogbo. Bọ́lá sí mi lára. Ọmọ gbọ́kì bá èkó. Má sọ ṣe fún ẹni gbogbo. Àwọn tó bá ṣe pé wọ́n ti ní gbogbo. Olówó gbajúmọ̀. Má lọ gbàgbé polówó láyé mọ́. Ìlàsìlẹ̀. Òun yóò wọ́n wájú àwọn òwò. Wàdánwò. Ó ti ṣe wá mọ́. Wèrè mọ̀ pé wọ́n tó mọ̀. Wọ́n sọ fún wọn ní èkó tó rọ̀. Ayọ̀ fáyọ̀ rọra yọ. Àti èkó ìyàn ló sọ wéyàn. Kó rẹ̀. Sọ ṣe rẹ̀ tó máa lọ ṣẹlẹ̀.
Hold on, hold on, it's going, it's going, it's going. Hold on, everybody, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Orin wàá gbà yìí. Ebo, Ebo. Ta ló mọ orin yìí? Ta ló mọ orin yìí? Who you know wey smile like this? Who you know wey smile like this? Let's go. Hold on, hold on, hold on. Hold on, everybody, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Orin wàá gbà yìí. Ebo, Ebo. Ta ló mọ orin yìí? Ta ló mọ orin yìí? Who you know wey smile like this? Who you know wey smile like this? Let's go. Hold on, hold on, hold on. Let's go. Hold on, go away.
Away. If I go to the club, ó fẹ́ ká mi o, we are look away. Ọmọ àṣẹ, ọlọ́dúnrún de give away. Fún àwọn tí ní júwì. Jíjó mi o, give me 5 minutes like Indomie. Owó mi o, ó dà kó fẹ́ dó mi. Bá mú kan mi, ọmọ àṣẹ bá mú gómi. Àbókíwáyà ò ní kọ̀ ọ̀nà. Ìṣàlàwù ó máa rówó ná. Máa gbọ́, máa gbọ́. Kò sógún àìkú.
Ìgboro garage. Wọ́n á kú gan-an wà lẹ́gbẹ̀ẹ́ refund.
Kí ló fẹ́ mu? Ó ní kí gbóhùn ní kó. Mo pe nílànà, òun sí ìbẹ̀rù pé ó sẹ́nu.
Ẹ̀ẹ́dọ̀. Ìjẹ́ Naira Marley must go. Ọjọ́ ìjọ bẹ̀rẹ̀ tó láti
Ọjà yìí kó tó sẹ́sẹ̀. Ọjà yìí kó tó sẹ́sẹ̀. Ọjà yìí kó tó sẹ́sẹ̀. Dégò. Dégò. Ọjà yìí kó tó sẹ́sẹ̀. Ó ń ṣe mí bí kí n máa gbẹ́sẹ̀. Ibo èmi lẹ́yìn tó lẹ́sẹ̀. Ọjà yìí. Má jẹ́ mí nǹkan tó tẹ̀lé lẹ́sẹ̀. Tó bá gbọ́ má lẹ́sẹ̀ sẹ́ni lẹ̀. Ọjà yìí má gbọ́ má gbọ́. Ibo iná pàtí lè nípa. Bá ṣe pàtí, tẹ bá má lè mọ́ wa. Tẹ bá ṣe pàtí, tẹ bá. Ọkọ̀ ayọ̀ ló wọ̀. Ó pọ̀ sẹ́nu kan. Ọlọ́run yá ọ̀yà ṣe tán. Ọ̀nà ẹ̀ lọ́ ṣe bí àwà. Wọ́n bèèrè sí ẹ̀ lọ́kọ̀ bí àwà. Ẹ ṣe ẹkú ìtọ́jú wa. Hey guys, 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 mo padà bọ̀, mo padà bọ̀. Ẹ má wọ̀, ẹ má fọ̀, ẹ má fọ̀. Hey DJ, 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 stop it, DJ, stop it. DJ, DJ, stop it. Guys, mo padà bọ̀. Bọ̀ ẹ jẹ́ ká sáré ṣàkàpẹ́là kan. Àsìn tó bá dógó wa máa lọ lé. Tó bá jẹ lóṣù máa wọlé. Ṣàkírà kí kárí lé. Jẹ́ kó dé bí àwa náà fẹ́ jẹ́ ń bẹ̀. Sísá ìfọ̀kẹ́ni ti lè ní kọ́kọ́ra mọ́gò tí báyẹn. Ó yà fúnfún sẹ́fì fún mi. Ó ní kí fi sopi sọ́rí. Wọ́n ní Muslim làní mọ́.
All right, ladies and gentlemen, Naira Marley.
All right.
I want to quickly welcome Her Excellency, former First Lady of Lagos.
Kilarigbo Live TV.